Àfi kí gbogbo àwọn èèyàn wa, yan àwọn ọmọ ìlú Ìbàdàn, ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun, ọmọ àjòròsùn, àfi kí wọ́n máa ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin ṣọ́rí ní báyìí o, lórí nǹkan aburú tó fẹ́ máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn báyìí, èyí táwọn kan tí wọ́n ń sọ pé àfi kí wọ́n fura, nítorí pé lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 tí gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tí ó tún jẹ́ agbódegbà fáwọn Fúlàní apààyàn ajínigbé tíjọba ń pè ní báńdíìtì, ìyún Sheikh Ahmad Gumi, tó ṣàbẹ̀wò sí ìlú Ìbàdàn lẹ́yìn ọ̀sẹ̀ 2 ìní àwọn ìṣẹ̀lẹ̀ burúkú ló máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lọ́sẹ̀ tó kọjá, èyí tó kó àwọn èèyàn sínú hílàhílo àti ìbẹ̀rùbojo pé ńgbà wo ni irú nǹkan báyìí fẹ́ máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé àfi kí gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn kan lọ ṣe ọ̀rọ̀ ara wọn lójú alákànfin sọ́rí o, káwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn látòrí kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, kí wọ́n tètè jókòó láti wá nǹkan ṣe sí ní tó fẹ́ máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní àsìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ìlú Ìbàdàn ní olú ilẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá. Ibẹ̀ ní ibùjókòó agbára ilẹ̀ Yorùbá, ìyẹn ìjọba ìwọ̀ oòrùn àtijọ́, the defunct Western Region of Nigeria, tó sì jẹ́ pé ìlú Ìbàdàn jẹ́ ìlú tí wọn kì í fi ṣeré, tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn rárá ní ìlú ní ilẹ̀ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn táwọn àáfàá kan nílẹ̀ Yorùbá tí wọ́n ṣèpàdé àpérò kan ní ìlú Ìbàdàn, ìní wọ́n ti pe Sheikh Ahmad Gumi bí ọ̀kan pàtàkì lára àwọn àlejò. Eléyìí ló sì di ariwo ńlá tọ́pọ̀ ọmọ Yorùbá ń sọ pé káwọn àwọn àáfàá náà má gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n mọ̀ pé Sheikh Gumi ó jẹ́ ẹni tó máa ń sọ ọ̀rọ̀ dáadáa ń pa àwọn báńdíìtì, pé kò yẹ kí ìjọba pa wọ́n, ó yẹ kán bá wọn ṣèpàdé àlàáfíà ni, tó sì ń jọ pé irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n máa gbé wálẹ̀ Yorùbá níbi ìpàdé àwọn àáfàá. Kódà àwọn kan sọ pé ìṣẹ̀lẹ̀ náà, èèyàn bí Gumi bó ṣe wá sí ilẹ̀ Yorùbá, wọ́n ní yóò padà lẹ́yìn o. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní aburú máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lọ́nà méjì. Gbajúgbajà olóṣèlú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní APC, ìyẹn Ọ̀nàrẹ́bù Wálé Oríadé, ìlà àwọn ajínigbé iná mà kọ́kọ́ jí gbé láàrin ìgboro Ìbàdàn lágbègbè Akala Expressway ní ìlú Ìbàdàn ní nǹkan bíi aago 7 ọjọ́ kẹta oṣù kejìlá ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́rú tí í ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí ó kọjá yìí, tó sì jẹ́ pé dásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, wọn ò tí ì rí Wálé Oríadé gbà sílẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn sì ń pariwo pé àá nínú ìgboro Ìbàdàn náà tó ti ń jiyàn gbé, níṣẹ́ ni ìṣẹ̀lẹ̀ míì máa ṣẹlẹ̀ lọ́jọ́ kejì ní nǹkan bí ọwọ́ aago 8 alẹ́ lágbègbè General Gas tó wà ní Àkóbọ̀ ní ìlú Ìbàdàn, nígbà tí wọ́n gbé ààrẹ ẹgbẹ́ Junior Chamber International JCI ìlú Ìbàdàn, ìyẹn Junior Chamber International Ìbàdàn Elite, ìyẹn arábìnrin Ìbùkún Òtẹ́sílẹ̀, tó jẹ́ ọmọ olùdásílẹ̀ ìjọ Overseer of Jesus is King Ministry ní ìlú Ìbàdàn, ìyẹn wòlíì Ọlọ́lẹ́kan Babátúndé. Wọ́n máa jí òun náà gbé níwájú ilé ẹ̀, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí, wọn ò tí ì rí Ìbùkún Ọ̀tẹ́sílẹ̀, wọn ò tí ì rí gbà ó, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dá wàhálà sílẹ̀ ní ìlú Ìbàdàn pé kí ló dé tí aburú ń ṣẹlẹ̀ o, tí gbogbo ọ̀rọ̀ rí báyìí, pàápàá lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí Sheikh Ahmad Gumi tó ṣàbẹ̀wò sí ìlú Ìbàdàn.